Láti wá ọ̀nà sí ìjákulẹ̀ tó ń bá pípèsè iṣẹ́ ọwọ́ ní orílẹ̀-èdè yìí àti fífi ọwọ́ sowọ́pọ̀ láti ní àjọṣepọ̀ tó lọ́ọ̀rìn láti borí àwọn ìpèníjà tó ń dojúkọ pípèsè iṣẹ́ ọwọ́ ní orílẹ̀-èdè yìí ló mú àjọ tó ń bójútó kíkọ́ṣẹ́ ọwọ́ àti pípèsè iṣẹ́ lórílẹ̀-èdè yìí, ìyẹn NDE, ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ṣe àbẹ̀wò sí iléeṣẹ́ NTA Abẹ́òkúta. Ẹni tó léwájú ikọ̀ yìí, arábìnrin Kẹ́hìndé Ọ̀ṣínáwọ̀, ṣàlàyé wípé ìfọwọ́sowọ́pọ̀ iléeṣẹ́ tó ń bójútó kíkọ́ṣẹ́ ọwọ́ àti pípèsè iṣẹ́, ìyẹn NDE, ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn àti iléeṣẹ́ amóhùnmáwòrán tìjọba àpapọ̀ NTA Abẹ́òkúta yóò fi iṣẹ́ NDE hàn sí aráyé àti pé yóò ṣe àfihàn pàtàkì tó wà nínú ìgbékalẹ̀ àjọ yìí.
Inú wa dùn torí wọ́n ti fún wa ní ìgbàláàyè láti gbé wa sí orí afẹ́fẹ́ láti wá sọ̀rọ̀ fún káwọn aráàlú kan lè tún mọ nǹkan tí à ń ṣe.
Adelé ọ̀gá àgbà ti iléeṣẹ́ NTA Abẹ́òkúta, arákùnrin Kẹ́hìndé Ọ̀nàdá, ṣe ìlérí ìfọwọ́sowọ́pọ̀ tó lọ́ọ̀rìn pẹ̀lú àjọ yìí, ó sì ṣe ìlérí gbígbé àwọn ètò àjọ yìí sí afẹ́fẹ́ fún aráyé rí. Àjọ NDE ni a ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ ní ọdún 1986 láti bójútó kíkọ́ iṣẹ́ ọwọ́ àti pípèsè iṣẹ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.